Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí tó. Ẹ jẹ́ ń fi àsìkò yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ̀. Ó tún yà mí lẹ́nu, àtúnrí àwọn ṣéǹjì kan gbà látọ̀dọ̀ àwọn èèyàn díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n ní kọ́bọ̀kọ́bọ̀ lówó fi ń pé. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí. Ó yà mí lẹ́nu pé mo tẹ̀ ṣe ń ráwọn èèyàn bá wa fi owó sínú àwọn àkáǹtì yẹn. Ojú tì ní ò jẹ́ kí n fa àkáǹtì yẹn síta mọ́ lánàá, toró ti ń tì mí lójú. Mi ò gbọ́dọ̀ tàn yín. Bó bá jẹ́ mi ni mo tó ń tún sọ, tó bá jẹ́ mi ni tí mo ti filẹ̀ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, kódà mo lè bínú má wo channel tọ̀hún mọ́ pàápàá. Àmọ́ a ní dákẹ́ ọtí tó máa fi release àwọn tí wọ́n gbé. Ẹ ṣeun, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo dúpẹ́ mi, at least a sì rí bí 70,000 níwọ̀nba àná sẹ́ni. A dúpẹ́ púpọ̀, ẹ ṣé o. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ó fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ àná, continuation ọ̀rọ̀ àná ni mo fẹ́ sọ lónìí, pàápàá jùlọ fídíò tó jáde lálẹ́ ìtẹ́wò lálẹ́ lánàá. Ìpè pọ̀ lé lórí, ìpè pọ̀ gan, pàápàá jùlọ brọ́dà mi tó sọ̀rọ̀ láti UK. Ọ̀pọ̀lọpọ̀ rò pé mo against bí brọ́dà yẹn ṣe sọ̀rọ̀. Rárá, ẹ mo lè lo, mo sorry lóòótọ́ láti lo statement pé ẹ gbogbo ọ̀rọ̀ jágajàga tó ń sọ, bó ṣe ká mi lára sí ni. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ pè mí, tẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí, mo dúpẹ́, ṣe. Ṣùgbọ́n bó ṣe ká mi lára sí pé in totality máa yí against àwọn tí wọ́n ń pariwo, òun ló ṣe ká mi lára. Ẹni bí ẹni tí bàtà bá ta lẹ́sẹ̀ náà ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Èèyàn need láti wá sí Nàìjíríà láti wá wo bí yà ṣe ń jẹ́ àwọn ará Nàìjíríà. Kódà mo rí fídíò kan láàárọ̀ yìí, Tinubu lọ sí NDA, Nigeria Defence Academy, wọ́n ṣe parade. Ó ní láti máa bẹ̀ wọ́n níbẹ̀, ó ní láti máa bẹ̀ àwọn army generally pé kí wọ́n ṣe sùúrù fún àwọn, pé kán jọ, pé torí àwọn mọ bí Nàìjíríà ṣe rí, kí wọ́n ṣe sùúrù fáwọn, nǹkan máa tó dáa padà. Definitely, Mr. President is little by little knowing that nǹkan ti ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó ti ń wà aware. Kò ń ṣe pé bóyá ó kan tí kún sí, ó ti yí òun náà. Pàápàá jùlọ lánàá nígbà tíyàwó wọn lọ sí Kano, àwọn iléèwé kan tó ń sọ orúkọ ẹ̀ ní Mariam Abacha school yẹn fún wọn, wọ́n kọ́ hostel ní orúkọ ìyàwó Tinubu. Wọ́n sọ hostel yẹn lórúkọ ẹ̀. Wọ́n wá invite ẹ̀ pé kó wá bá wọn ṣí hostel yẹn ní Kano. Ó dẹ̀ lọ. MAAUN náà pe school yẹn, mu, ó dà pé MAUN, Mariam Abacha American University, bí nǹkan kan náà pé title náà, pé orúkọ school yẹn ṣá. So lọ síbẹ̀ gbàrà, ó wá kọ́kọ́ gba ààfin Ṣáàdù Bayero ní governor ní ọba Kano ń jẹ́. Ó kọ́kọ́ gba ààfin yẹn wípé a kì í kọjá wájú ìta ọba ká má kí ọba.
Ọ̀rọ̀ tó bá máa sọ lánàá, ọba rán ìyàwó Tinubu sí Tinubu ni lọ sọ fọ́kọ ẹ̀ wípé bí ń pa àwọn èèyàn. So ọ̀rọ̀ yẹn ti ń kan àwọn náà, àwọn náà ti ń mọ̀. But in totality, gbogbo ọ̀rọ̀ tẹ́yìn èèyàn sọ, ẹ̀yin tẹ́ pè mí wọlé, ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Brother yẹn náà tí wọ́n ṣe voice note, mo dúpẹ́ o. Àwọn ayé accept ń tẹ̀ sọ, wọ́n accept ẹ̀, wọ́n dẹ̀ gbọ́ yé gan. Lórí ẹ̀ lénìí ni mo tún wá ṣe fẹ́ jókòó sọ̀rọ̀ mi again, nítorí wípé ṣe rí Oǹdó àtèkìtì, kidnapping ò stop ń bẹ́ o, but Èkìtì tí wà relieved. Àwọn Fúlàní yẹn, torí àwọn military tí wọ́n kó lọ sékìtì, gbogbo wa náà la rí fídíò yẹn gbà tí mo ṣọ́ àwọn military tán kó wá yẹn. Àwọn military yẹn àtàwọn Àmọ̀tẹ́kùn àtàwọn míì náà, vigilante kankan, wọ́n jọ sowọ́pọ̀. Gbogbo inú igbó Oǹdó yẹn, gbogbo inú igbó Èkìtì ó ní wọ́n fumigate débi wípé àwọn Fúlàní yẹn wá sá lọ sóńdó ń sìn. Oǹdó ni wọ́n tún move sí. Kò ní yà wá lẹ́nu pé níbo ni capital Oǹdó? Ṣe bí Àkúrẹ́ ni? Ní Àkúrẹ́ lé ní àbánà, wọ́n tún sì kidnap ń bẹ̀ tó rọ́ ti move sóńdó. Máa yẹn ń pariwo, "Ọlọ́run ṣé o, Ọlọ́run adúpẹ́ o, wọ́n gbé méjì nú àwọn, wọ́n gbé driver, wọ́n dẹ̀ mú passenger kan sí. Ọlọ́run ṣeun tí kì í ṣòun náà mú o," kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, pé mọ́tò tóun wọ̀rẹ̀ ń fi hàn. Ọjọ́ wo la fẹ́ bọ́nú eléyìí? Orí ẹ̀ ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ fẹ́ bá ẹni mẹ́ta sọ̀rọ̀. Àkọ́kọ́, ó ní gbogbo àwọn aráàlú fúnra lára lára wa, tó bá jẹ́ lóòótọ́ níyà ń jẹ wá, mo fẹ́ bá àwọn aráàlú sọ̀rọ̀. Àwọn set kejì tí mo fẹ́ bá sọ̀rọ̀, ó ní àwọn olóṣèlú wa, majorly àwọn governors. Set kẹta tí mo fẹ́ bá sọ̀rọ̀ nínú fídíò yìí, ó ní àwọn lọ́balọ́ba wa. Ṣe rí institutions mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kẹjẹ àjọ gbádùn ìrìn àjò tá a fẹ́ rìn lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mo ní bá sọ̀rọ̀ lónìí. Ẹ bá mi share fídíò yìí. Mi máa fi bẹ́ẹ̀ sọ pé kán share fídíò bọ̀. Ṣe rí fídíò tá à ń wò yìí, eléyìí tẹ́ ń wò yìí, mo fẹ́ kó lọ gan débi pé one, á dé Aso Rock; two, á dé gbogbo ọ̀dọ̀ àwọn governors kiri; three, ìyẹn governor ilẹ̀ Yorùbá o; three, á dé gbogbo ọ̀dọ̀ àwọn olóṣèlú, á dẹ̀ dọ́dọ̀ àwọn ọba. Àwọn kí àwọn kéyìí tẹ́yìn bá wà nínú group wọn lórí WhatsApp, ẹ ṣá share ẹ̀ pa síbẹ̀. Lórí Facebook, ẹ share ẹ̀ pa síbẹ̀, káwọn náà fojú ara wọn wò, kán wá jókòó, kán rorí, ìyẹn tán bá ready láti rorí. Ibi àkọ́kọ́ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, òun làwọn aráàlú fúnra wa. Ẹ bá mi pé gbogbo aráàlú ká wá jókòó, ẹ jẹ́ ká jọ ṣe ìpàdé ìdàkọ́ńkọ́, bóyá pàdé gbangbadẹ la bá pè lórí social media yìí. Ẹ jẹ́ n bi wá léèrè béèrè àkọ́kọ́ pé ṣé lóòótọ́ lára ni wá? Ṣé lóòótọ́ ni wọ́n ń jí wa gbé? Ṣé lóòótọ́ nílẹ̀ Yorùbá ní kò sí ààbò ń bẹ̀ mọ́? Tí ìdáhùn wa bá jẹ́ lóòótọ́ ni, kí ni ìgbésẹ̀ tá a gbé àsàràlù? Àwa náà gbé ìgbésẹ̀ kankan ju pé a jókòó ní comfort zone wa, à ń pariwo ara ni wá o, bí ẹni pàṣẹ announcement. Látòrí èmi tí mò ń sọ̀rọ̀, bẹ́mi náà wí o, lórí gbogbo àwọn tó wà Nàìjíríà kan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni nǹkan tó jẹ́ ìgbésẹ̀ tó ní kálukú wa gan gbé? Ǹjẹ́ a cooperate rí náà? Is there any forum tá a fi ń communicate ara wa wípé àwọn aráàlú, ẹ jẹ́ ká gbé gbèsè báyìí lórí àwọn olóṣèlú tá a yàn, tó wá dojúkọ wá, tó jẹ́ pàwọ́ tá a yàn wọ́n yẹn ni wọ́n láwọn máa fìyà jẹ pa? There is no any means táwọn aráàlú náà fi ń communicate, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ láwọn ìlú míì. Láìpẹ́ yìí la rí nǹkan tó ṣẹlẹ̀ ní Sri Lanka, bóyá 2 years ago or last year. They went to their own Aso Rock, mi mọ bó ṣe pé presidential villa tiwọn.
Wọ́n occupy gbogbo gbogbo aráàlú, gbogbo country yẹn as a whole. Wọ́n dìde bìbà. Ní ìrírú crowd yẹn rí, kódà ní Mecca kó ọ̀pọ̀ tó bẹ́ẹ̀, torí pé odidi country kan ló dìde. Ṣe rí nílùú, àwọn aráàlú ní ń jẹ́ ìlú. Àwọn aráàlú, àwa là ń jẹ́ ìlú, àwa là ń jẹ́jọba. Táwọn aráàlú bá kọ nǹkan, ìjọba ò lè invent nǹkan yẹn torí pa ti kọ̀. Kódà ńgbà tí ayé ojú ò tí là báyìí, tó sì jẹ́ pé ọba ló rúlùlù nílẹ̀ Yorùbá, táwọn aráàlú bá yarí, tí wọ́n bá já ewé sọ́wọ́, tí gbogbo wọn bá protest, pàápàá jùlọ táwọn ìyá wa bá bọ́ra sí òhò wọn, bí ọba òun kó dúró. Ìyá wa Olúfúnmiláyọ̀ Ransome Kuti, ní ayé ìgbà yẹn nílùú Ẹ̀gbá, wọ́n máa ń ní kóbìnrin san tax. Ìyá wa, ìyá Fẹlá, Olúfúnmiláyọ̀ Ransome Kuti, òun ló lídìí àwọn obìnrin nígbà tó jẹ́ pé àwọn olórí, àwọn oníwèé orí, wọ́n á mú ọkọ, wọ́n á tó mú yàgò náà pé kò san tax. Obìnrin yẹn wà rò lọ́kọ̀ ẹ̀ pé enough is enough. Ó dẹ̀ mobilize gbogbo obìnrin tó wà lẹ́ nílùú Ẹ̀gbá. Gbogbo oníkálukú wá bó ẹ̀wù lọ́rùn. Ẹlòmíì kò wọ bra. Níbo náà lọ? Wọ́n já ìwé lọ́wọ́, wọ́n mórí lélé Aláké, wọ́n mórí lé ààfin Aláké ní Aké. Yes, àwọn ọ̀rọ̀ àrẹ̀fà ni wọ́n fún Aláké ìgbà yẹn lọ́wọ́. Ẹni tí mò ń sọ wọ̀sẹ̀, Ọba Adémọ́lá Ọládàpọ̀, Aláké ilẹ̀ Ẹ̀gbá nígbà náà, òun ló gbéṣẹ̀ kí Oyèbádé Lípẹ̀dé tó jẹ. Oyèbádé Lípẹ̀dé ló jẹ tó gbéṣẹ̀ kí Àrẹ̀mú tó wà ń bẹ̀ sìn tó jẹ. Ọba yẹn dẹ̀ ló pẹ́ jù lórí ọba, ló pẹ́ lórí àpèlè jù ní gbogbo Ẹ̀gbá pé wọ́n ti ń jẹ Aláké lẹ́gbàá. Adémọ́lá Ọládàpọ̀, òun ló pẹ́ jù, 40 something years ló lò. Ẹ tó tún pẹ́ sí kejì, òun náà ni former Aláké Oyèbádé Lípẹ̀dé, ìyẹn ló lò 32 years. Láyé Adémọ́lá Ọládàpọ̀, oríṣiríṣi developmental project ló wọ̀lú Ẹ̀gbá wá, ṣùgbọ́n àwọn ìyá yẹn yarí nígbà tó dọ̀rọ̀ ní tax. Yorùbá ní ẹnu ẹni la fi kọ méje. Aya ọ̀lẹ o nílẹ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí, ọmọ Yíbò kárí aya ọ̀lẹ o, aya ọ̀lẹ gan. Adẹ ní ojú kòkòrò ó lè nílẹ̀ Yorùbá. Ayísì gan, ẹ̀mí wa ti wà too flexible láti tàn. Olóṣèlú mọ̀ wá mú wọ́n mọ kí tó ṣí wa, wọ́n mọ kí tó dé wa, pàápàá jùlọ àwa tá a wà nílẹ̀ Yorùbá yìí. Àwọn olóṣèlú mọ kọ́kọ́rọ́ tó dé wa, wọ́n mọ kọ́kọ́rọ́ tó ṣí wa, wọ́n á dẹ wá síra wa, àwa gbé ọ̀tẹ̀ dìde síra wa, a máa ń dìtẹ̀ ara wa, a máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Tá a bá dẹ̀ ti rí ń tá jẹ, tá a ti rówó, tá a dẹ̀ ti rí ń tá jẹ, a ti gbàgbé, kò sí kankan mọ́. Gbogbo ariwo tẹ́fíríbọ̀dì ń pa yìí, nínú ilé wa la ti ń pa o. Wọ́n á kàn máa fi wá rẹ́rìn pé òrà wọn ọ̀dẹ̀ ǹjẹ́ àti rí iná. Kí gbogbo àwọn ìyá wa lẹ̀ Yorùbá dìde, kọ́ bọ́ra wọn sí òwò kan, má sì lọ lé àwọn governors. Governor kò ní dúró bírú ti fún Láyọ̀ Kútì ṣe. Iye ń ṣe pàǹdìtẹ̀ gbàjọba. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni tó ṣe wáyìí, lóòótọ́ ló ń bà wá. Àwọn solution ni mo ń sọ yìí látọ̀dọ̀ àwa aráàlú. Bó bá jẹ́ lóòótọ́ ni tó ń ṣe wá ń ṣe wá, bọ́tẹ́ bá rẹ́nikẹ́ni tó lọ ń sọ pé ẹ̀yin obìnrin, ó yẹ dìde, ẹ jẹ́ kẹ́yìn ẹ̀yin ìyá wa, ilé governor là ń lọ lẹ́nìí. Gbogbo tààrẹ obìnrin kan tó lead, tó pàṣẹ pé gbogbo obìnrin tó wà nílẹ̀ Yorùbá pátá, oníkálukú yín lásìkò báyìí, ẹ bọ́ra yín sí o, ẹ wọ́ dádì bra àti pint, Ẹ lọ sílé governors yín tàbí office, governors office yín, ẹ march lọ síbẹ̀ lásìkò báyìí simultaneously, kí everybody ṣe bẹ́ẹ̀. Governor, àwọn governors yẹn á mọ̀, wọ́n á mọ̀ lọ́rọ̀, orí wọn á pé ní ẹsẹ̀kẹsẹ̀. Kí ni tá a ṣe? Wọ́n jí wa gbé, wọ́n já ọmọ wa gbé, àwọn gan ò safe, àwọn ọkọ wa ò safe, oúnjẹ tún ti wọ́n ọ̀wọ́n gógó ni. Kí ni tẹ́ fẹ́ ṣe fún wa? Solution la fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ò tiẹ̀ ní gbọ́ kóbìnrin bọ̀ òhò láyé. Governor kan ò ní dúó, ọba kan ò ní dúó. Kẹ́ ẹ ṣe ti governor's office lẹ́nìí, kẹ́ ẹ ṣe tọba lọ́la, kẹ́ ẹ ṣe tààfin ọba lọ́la pé lẹ́yìn o, governor's office ní kí gbogbo wa dorí kọ o. Ká dẹ̀ cooperate, káwọn obìnrin yẹn cooperate kan ṣe bẹ́ẹ̀. Kó jẹ́ pé àsìfù yẹn ò tí tó, kó jẹ́ the next one, kí ọ̀dọ́ dìde, kí gbogbo ọ̀dọ́ dìde. Ẹ wo gbẹ́ SARS, kí ló ṣẹlẹ̀ sí SARS corporation? Lẹ́sẹ̀kẹsẹ̀ lè mọ̀ pé aráàlú ló ń jẹ́ ìjọba. Bí Abacha ṣe rẹ̀, bí Buhari ṣe ló ń ya wèrè tó, bó ṣe ló ń gbèjà Fúlàní, tóun ṣe gbá, tóun ṣàwo tó, immediately ìjọ tí wọ́n bẹ̀rẹ̀ SARS, ìjọ kejì náà ti announce lẹ́sẹ̀kẹsẹ̀ wípé wọ́n cancel gbogbo SARS tó wà, gbogbo SARS tó wà káàkiri Nàìjíríà. Lórí ibẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn náà ti cancel ẹ̀, torí wípé gbogbo ọ̀dọ́ ti dìde. Ṣáà ṣe bẹ́ẹ̀. We are all in our comfort zones. Ó tẹ́ wa lọ́rùn ká máa san kíní tá à ń san, kíní ń pè, ká máa san ransom tá à ń san fún wọn, fáwọn Fúlàní bọ̀ bá jí wa gbé tán, owó tí ò sí. Ẹ wojú àti tá ti ń tọrọ lórí program, àtẹ̀mí tí mò ń tọrọ lórí program, àti gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, kí là ń ṣe ná? Ntótó yìí ń ṣẹlẹ̀ sí wa, oníkálukú wa jókòó, aráhùn tó lọ ọ́fíìsì, oníkálukú ń wọ bàtà tó dáa, àwọn aṣọ tó dáa sọ́rùn. Ìyà ò tí ì jẹ wá ni o. Mo fọlọ́n búra, ọ̀rọ̀ yìí ò tí ì débi tó yẹ kó dé rárá. Tinubu, ebi ń pa wá o, ebi ń pa. Ṣé Tinubu ló rule Ogun State? Tinubu ló rule Ọ̀yọ́ State? Tinubu ló rule àwọn state ilẹ̀ Yorùbá kiri? Kí ló dé tá a máa pariwo governor wa bí ń pa wá? Kí ló dé tó ní kálukú máa dárúkọ state governor? Àbí wọn ò gbowó ṣọ́ gba allocation ni? Kí ló fa allocation kan gbà ṣe? Tinubu tún fún wọn ní palliative. Where are the palliatives? Kí náà fi ṣe? Arí ní north tán fáwọn èèyàn wọn ṣọ́ fún wa bí gbogbo Yorùbá lápapọ̀. Kí ni táwa tí sọ pé this is the efficacy of this government we are enjoying so far? I feel any efficacy àti enjoy government láti jọ́ tó ti bẹ̀rẹ̀. Àwa dẹ̀ la lọ tò sínú òrùn, la tò sínú òjò, la ń dìbò fún wọn. Ṣé ń ṣe la dìbò fún wọn lọ pé ẹgbà ẹ̀tọ́ ló wà lórí o, kẹ́kọ̀ọ́ sápò, kẹ́ máa fi bọ́yàwó àtọmọ? Ṣé ń tá a pè wọ́n fún nìyẹn? Ẹ who is going to bell the cat? Ìtẹ́mi sọ publicly gan, kò sú ọ̀pẹ́ mi dè àti máa rínú wọn, tínú ti máa bí. Kódà inú àwọn tá a jọ ń sọ̀rọ̀ inú youth náà, àtúnwárí tó sọ pé wò má tẹnu ẹ torí bá cooperate. Man tó sọ ń jọ́ kìíní àná, governor Lamido àbí kíní yẹn jẹ́, tó sọ ní àìpẹ́ yìí wípé gbogbo àwọn mẹ̀kúnnù, àwọn ti kó wọn sápò, wọn ò lè cooperate, insurgents ò lè wá látọwọ́ wọn, gbogbo àwọn táwọn jẹ́ elite, àwọn ti rí gbogbo wọn mú. Ṣé tí ó parọ́ mọ́ wa? Ó dìgbà táwọn ìyá lọ́jà, gbogbo àwọn màmá tó ń tajà kiri ọjà yẹn, nígbà tí gbogbo wọn bá dìde lẹ́ẹ̀kan ṣo náà, tí wọ́n cooperate, tí wọ́n march lọ sáàfin ọba, tí wọ́n march lọ sọ́dọ̀ governors, tí àwọn ọ̀dọ́ tẹ̀lé wọn, táwọn bàbá bàbá wa náà tún wá tẹ̀lé wọn pé enough is enough. Ìgbà yẹn lẹ lọ inform wọn pé nǹkan ń ṣe yín. Ṣùgbọ́n ṣé ní ká wà kọ̀rọ̀ yàrá wa, ìyà ń jẹ wá, ebi ń ka wá, Fúlàní jí wa gbé ẹ, akọ̀wò wa kọ̀ máa rẹ́rìn pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú tí yẹn máa sunkún séjú yín o. That is just it. A ní agbára kan, àwa electorate, àwa electorate, àwa aráàlú, àwa là ń dìbò fún wọn. Kì í ṣe gba dìbò nìkan la lè exert agbára wa. We can pass vote of no confidence.
On any political office holder. Tí gbogbo wa bá cooperate nílùú, tí gbogbo wa dìde pé àní lágbájá àfẹmọ́sẹ̀, ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, tá bọ́ tó ní kálukú sáta ẹ wò gbà. Oh God, ẹ wáyé Goodluck Jonathan ní Gani Fáwẹ́hìnmí Park, ó lè débi pé mùsùlùmí ń kírun, Christian ṣọ́ wọn, mùsùlùmí kí jímọ̀, Christian barricade wọ́n ń ṣọ́ wọn. Ẹ̀rù bà Abacha, ẹ̀rù bà Goodluck Jonathan lẹ́sẹ̀kẹsẹ̀, toró ti wò pé international community máa rí ní ìrọ̀pá gbérùgbèsè ẹ̀ mọ́ láyé Nàìjíríà. Kí dẹ̀ ló ṣe? First speech ẹ̀, olóhùn increase owó epo, lọ́mọ Nàìjíríà bá yarí bí eré bí eré. Gani Fáwẹ́hìnmí Park ti kún lẹ́kọ̀ọ́, gbogbo Ogun State ti support, gbogbo Ọ̀yọ́ State nígbà orí bẹ́ẹ̀ fúnra ẹ̀ ló wá tó announce padà pé má bínú o, mo ti dówó epo padà. Wọ́n lọ weekend, wọ́n máa padà dé náà ti bá military tó ti barricade ibẹ̀ yẹn. Ẹ̀ tún ní kó bá mi mọ́. Àwa aráàlú, àwa gangan là ń jẹ́lù. Àwa aráàlú alágbára ju governor, alágbára ju president lọ. Bẹ́ẹ̀ ni, but unfortunately, a cooperate ní Nàìjíríà débi pé a mẹ̀tọ́ wa. Àwọn aráàlú òyìnbó nìkan náà mẹ̀tọ́ wọn. Àmọ̀pá lẹ́tọ̀ọ́ kọ̀ọ̀kan lábẹ́ òfin. Ẹni mélòó ló ń ka constitution nù wa? Ẹ jẹ́ kán lọ bi wá léèrè pé kí ni constitution Nàìjíríà, section 1 subsection 1, section 2 subsection 2, ẹ̀sìn nìkan kò sẹ́ni tó mọ̀ lẹ́yìn olóṣèlú àtàwọn lawyers. Olóṣèlú àtàwọn lawyers, àwọn tó ráyè máa ka constitution, tó ń ka ẹ̀tọ́ wọn lábẹ́ òfin nìyẹn. And not until tí gbogbo wa bá lọ register ẹ̀hónú wa sí àwọn governors, wọn ò ní mọ̀ lọ́rùn, sí àwọn House of Assembly members, sáwọn senators, sáwọn House of Reps. Ṣé bí ilé wa náà ti lọ, ṣé bá àdúgbò wa lóníkálùkù wọn ti dìde? Kò sáṣẹ tó jábọ́ látọ̀run nù wọn. Gbogbo alámọ́lé wọn. Kí ní dé tá a march lọ sílé wọn hamas ká ti níjọ́ kan pé ẹjẹ́ pàdé níbi báyìí? Ta ló fẹ́ mobilize? Tíjọba bá gbé, òun níjọba máa kọ́ gbé. Ṣé tíjọba bá gbé, sáwọn youth tó kù máa support? Obìnrin tó bá kọ́ jáde tó ní káwọn, tíjọba bá gbé, ṣé àwọn tó táwọn obìnrin tó kù máa support? Ibi tán ti rí wa mú Nàìjíríà nìyẹn. Ibi tán ti rí wa mú, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ibi tán ti rí wa mú nìyẹn. Everybody ń kígbe kiri sí pé activities Buhari òun ló bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wá ń sìn, that the resultant effect of what Buhari did ló ti wá ní negative effect sìn. Yes, accepted. Wọ́n ló ti yá àwọn owó kan, condition kan dẹ̀ fún ni pé kó devalue currency wa, kó ti border pa. Ohun tá à ń gbìn la gbọ́dọ̀ máa jẹ. Kí náà jẹ́ gbìn mọ́, pàápàá jùlọ àwa Yorùbá? Ẹ̀jẹ̀ ṣé Fúlàní jẹ́ ká gbìn kankan mọ́? Ìyà là ń gbìn o, ìyà là ọlọ́mọ fìyà jẹ wá o. That is what we are witnessing. Gbogbo ìwà táwọn Fúlàní wù yìí, àìcooperate wa ni. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Ìgbòho dìde, tó bá jẹ́ cooperate nílẹ̀ Yorùbá ni, tó má kó má jẹ́ má yẹn nìkan ló ríra ẹ̀ àtàwọn mélòó tó support ẹ̀ náà, boys, kó jẹ́ pé gbogbo gbogbo ọ̀dọ́ lọ Yorùbá pátá ló dìde, gbogbo anywhere láti ilẹ̀ Yorùbá, kó jẹ́ gbogbo ọ̀dọ́, Muslim, Christian, ẹlẹ́bọlógún, everybody dìde mọ́ pé ìwọ ọ̀gbẹ́ni tí ó ti lídìí àtẹ̀lé ẹ. Àwa tẹ̀ tẹ̀lé gan, ìpè lọ́ṣẹ́ fún wa. Mo mọyì ọ̀rẹ́ tó ṣépè fún mi torí pé mo sọ̀rọ̀ Ìgbòho. Kódà nídìí ẹ̀sìn, wọ́n stigmatize wa báyìí. Báwọn tó ń ba Nàìjíríà jẹ́ rè. Àwọn olórí ẹ̀sìn gbìngbìn inú ẹgbẹ́ tèmi wà, wọ́n dídí pè mí jókòó ni. Ọ̀gbẹ́ni, níjọ́ wo ló dà báyìí? Má bà wá lójú jẹ́ ní ló gbẹ̀yìn ọ̀rọ̀. But lẹ́nìí, ojú everybody wá ti wá là pé, ah, a ti ṣe mistake. Ó yẹ kí Nigerians máa wá, gbogbo Yorùbá, ó yẹ kó máa wá tọrọ dáríjì lápapọ̀ lọ́wọ́ Sunday Igboho pé jọ̀ọ́ dáríjì wá, a ti ṣẹ̀. Kọ́mọkùnrin yẹn wá Lincoln síbi kan kó máa fi wá rẹ́rìn. Ẹ̀ ráwọn òpònú. Èmi tó lọ ń jẹ́ kí n rí wájú tẹ́ ẹ̀ rí. Torí pé tọ́ bá sọ pé èèyàn rí ọ̀la, Ìgbòho rí ọ̀la. Ó yẹ kán tún orúkọ ẹ̀ sọ sí The man that saw tomorrow. This is the tomorrow. Ọba tí ń forí ko, ìjòyè forí ko, aráàlú forí ko ó sìn. Àná tún sì ṣe, wọ́n tún sì jí ẹlòmíì gbèsè ní Oǹdó, ní Àkúrẹ́. Àkúrẹ́ ṣáà ní capital Oǹdó. Wọ́n sì jí àwọn kan gbé báyìí báyìí báyìí. Bá ń play video rẹ̀.
Ọba tí ò jẹ́ ká rí mọ́tò tí mo wọ̀ rí o, wọ́n attack ẹ o, wọ́n attack mọ́tò yìí o. Mọ́tò tí mo wọ̀ rí, inú mọ́tò tí mo wà rí o, wọ́n ti kó èrò méjì lọ nínú ẹ o. Ọlọ́run ló ṣọ́ mi. Yes.
This your motor?
This is the motor we enter. The driver already taking the driver inside. Ah, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọba tí ò jẹ́ kí n ṣe rìn, ọba tí ò jẹ́ kí n ṣe rìn.
No be me the driver, na conductor.
Ọba tí ò jẹ́ Na conductor. Ọba tí ò jẹ́ kí n ṣe, yes, ọba tí ò jẹ́ kí n ṣe rìn.
Na my junior o.
Ọba tí ò jẹ́ kí n ṣe rìn. Your junior. Ah, ẹ̀yin tájọ wọ mọ́tò náà rí o, wọ́n ti gbé àbúrò rẹ lọ. Ẹ̀yin tájọ wọ mọ́tò rèé.
Kí mo tẹ ọkọ bẹ́ẹ̀ wí ná.
Àwọn tájọ wọ mọ́tò.
Ààrẹ mọ lọ́dún lé bọ́lọ́ fún yàrá àtọmọ mi lóko jẹ. Ipe mo ń padà bọ̀. Ipe títí ọ̀tún lá.
Olúwa ò ṣeun o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A máa dé.
Èmi kàn rẹ́rìn nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ṣeun. Ẹ̀yin tájọ wá ní mọ́tò rèé, àwọn kidnapper lọ kidnap lọ fẹ́ kidnap wa, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mi mọ ohun tí mo lè sọ. Ẹ wá àwọn èrò, ẹ wá àwọn èrò. Mọ́tò nìyẹn o, mọ́tò nìyẹn, mọ́tò nìyẹn o. Olúwa ò ṣeun o. Wọ́n ti gbé báàgì mi lọ, ti gbógun ẹrù tó wà ní báàgì mi lọ. Thank God o. I was affected by kidnappers o. See motor was, see the motors, see the cars o. Olúwa ò ṣeun, mo dúpẹ́ o. Ẹni tó bá wà níbẹ̀, bá mi gbàdúrà o. Ẹ bá máa yan Ọlọ́run o, ẹ bá máa gbàdúrà fọlọ́run, ẹ bá máa dúpẹ́ o. Mi mo retí mo ṣe fọlọ́run tọ́lọ́run fi ń ṣọ́ mi báyìí o ní èní. Ah, mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wo mọ́tò tí mo wà rèé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí mi àti ẹni tájọ lọ. Olúwa ò ṣeun o, ẹ ṣeun. Ọlọ́run, èmi àtẹni tí a jọ jáde rèé. Ọ̀gá, well done o. Thank you. Na even let me stay. I don dey run dey go inside bush. Yes. Thank you, thank you, thank you, thank you, thank you very much. I don't know whether na him. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́tò rẹ wà?
Mọ́tò mi sì wà wájú. Mọ́tò tí mo wà wà wájú. Bọ́n ṣe dá a dúró báyìí, mọ́tò kan wá park síwájú mi, òun ló jẹ́ kí mi ráyè sá padà. Bọ̀ báyìí mo ṣe sá lọ, àwọn jáde báyìí. Aṣọ sójà gan-an wọ̀.
Ẹ ṣe máa ń ṣe nìyẹn, àti ṣe wá wọ.
Aṣọ sójà náà wọ̀. Ibà láti kọ́kọ́ gbúrò ìbọn pa. Àwọn rò pé àwọn ọdẹ ni wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Làbájá rẹ̀ ṣá ń lọ. Tàù tàù lákàn gbọ́. Wọ́n kàn jáde báyìí. Dírẹ́bà fẹ́ padà, àwọn kan ti jáde látẹ̀yìn. Èmi ẹ àwọn ẹ̀sìn wájú, èmi kàn ṣílẹ̀kùn bẹ́ẹ̀ ni mo bọ́lẹ̀. Ibi tí mo ti sá lọ nínú igbó ni mo ẹsẹ̀ ti ṣèṣe. Ọpẹ́ ni fọ́lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣiṣẹ́ ẹ̀ṣọ́ wa ló dára fún wa. Ẹ ṣé.
Àkúrẹ́ la rí yẹn. Ṣé bá ṣe máa máa bá a lọ ni? Ìyẹn lèmi sọ fáwọn ọ̀dọ́, ìyẹn ni mo sọ fẹ́yìn ìyá wa, ìyẹn ni mo sọ fẹ́yìn bàbá wa. Oníkálukú ni kó lọ register ẹ̀hónú ẹ̀. Ọ̀rọ̀ yẹn, wọ́n ní tẹ̀gùn ò bá tí ì débi hùn kò kì í yọ. Ìta pariwo Tinubu nìkan tó, Tinubu nìkan kọ́. All the state governors must be concerned. Ṣé ẹ tiẹ̀ rí locality wa lọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Locality wa lọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Káti ẹ̀ tó dọ́dọ̀ governor, ká tó dọ́dọ̀ president. Àwọn local government chairman wa, kí la ṣe sọ̀rọ̀ wọn? Àwọn ọba wa ń kọ́? Ni mo yẹ sọ pé àwa aráàlú, àwa gangan kọ́kọ́ jẹ̀bi. Ẹ̀bi tá a jẹ́ ni pé ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, kí la ṣe sí i? A ti weak jù. Ṣẹ́ẹ̀tẹ̀ ráwa Yorùbá, Ọlọ́run dá wa ní ẹ̀dá tó jẹ́ pé a fẹ́ràn wàhálà, a like ẹ̀. Yorùbá ní mi ò lè wá kú kí jóyè lé bàbá ẹ o. Àwa Yorùbá ò like wàhálà rárá. Kí oníkálukú ti pọ̀ ọmọ ẹ̀ sí tòsí, ó ti ń fà létí mọ́ra. Lágbájá ṣọ́rẹ́ ẹ ṣọ́rẹ́, mi ò lórúkọ ẹjọ́ o, mi ò lè tí àròyé o, parí. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, a ṣe ń tọ́ra wa ní o. The same thing náà ló máa máa padà repeat ara ẹ̀. Nígbà tí Ìgbòho ti dìde yẹn, the greatest mistake everybody made Was that ìwọ̀nba àwa tá a dìde, kò sáwọn tó tún dìde mọ́. Ká ní gbogbo wa la dìde. In fact, the funniest part ni pé àní wọ́n tún stigmatize àwa tá a dìde. Nígbà míì tí n bá dé síbi ibòmíì, ojú á dẹ̀ tì mí nígbà táwọn èèyàn bá sọ gbàgbọ́n àwọn ọmọlẹ́yìn Ìgbòho nìyẹn, àwọn ọmọlẹ́yìn Ìgbòho, wọn máa ń yínmú sí ẹ, wọ́n máa ń yínmú sí ẹ bí ẹni pé àwọn tó ń da Nàìjíríà rú nìyẹn. N tó sọ ń gbà yẹn sì ṣe kò ṣe ẹjọ́. Ta ni winner sìn? Ta ló correct sìn? Ó fẹ́ lè má síbì kan tí àwọn Fúlàní yóò ti touch. Ó fẹ́ lè má sí. Tó bá yẹ Christian làwọn tó fi wá ṣẹlẹ́yà ń gbà yẹn pé à ń tẹ̀lé Ìgbòho, àìmọye Christian náà ti gbé, ó tiẹ̀ tó stage kan wọ́n bá nìṣòro. Tó bá jẹ́ Muslim làwọn tó ń fi wá ṣẹlẹ́yà wípé à ń tẹ̀lé Ìgbòho ń gbà yẹn, àìmọye àfáà tán ti gbé, àìmọye ọmọ mùsùlùmí tán ti gbé. Ìkan là ń tọrọ owó fún yìí, veil nìkan ló kù kíyà àti ìyẹn dẹlẹ́hà. Alìsùnà ni wọ́n nú ilé wọn. Wọ́n dẹ̀ mo sọ ń bà bẹ́ẹ̀ rí níjọ́ ta lọ interview wọn nú ilé, mo lẹ́ẹ̀ máa wà náà tó ń bú Ìgbòho ń gbà yẹn hàn láwọn mọ̀ pé nǹkan tó ń ṣe correct, àwọn ọmọkọ̀rọ̀ máa dà báyìí. Ṣe ti wá rójú lẹ̀? Mo ní ṣe ti rójú lẹ̀? Ṣe ní pé ọmọkùnrin yẹn correct? Ẹni tó bá lọ ojú ogun ló lè ròyìn ogun. Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ń witness irú nǹkan báyìí. Ẹni jagun alára tó jagun ajérò, ogun tó máa ṣẹ̀wá kó mọ́lé ṣé yẹn ló máa wá jàtì ló máa ní òní yé. Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ń jagun, ó ti yé, ó mọ ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ó mọ ibi tí ọ̀tẹ̀ máa parí sí, ó mọ ohun tó máa wà láàrin ọ̀tẹ̀. Nígbà tí ọ̀tẹ̀ yẹn bẹ̀rẹ̀, Ìgbòho mọ̀ ló ṣe dìde pé rárá, àti witness eléyìí ní Mọdákẹ́kẹ́, kò tún gbọdọ̀ ṣẹlẹ̀ bí. Ó dẹ̀ dìde. At the end of the day, kí náà fi ṣe o? Wọ́n fi bí ṣu ó rè èsì ibi ṣu yẹn là ń gbà yìí. Oníkálukú wa ń complain, oníkálukú wa ń pariwo. Kò yà lẹ́nu mi kí n láṣẹ bẹ̀rẹ̀ ni, àfi tá a bá take step, àfi tá a bá gbé gbèsè. Gbèsè tá a máa gbé ni mo ti sọ yìí. Gbogbo àwọn tọ́rọ̀ concern, ẹ jẹ́ ká lọ bá wọn, ká lọ complain fún wọn pé nǹkan yìí ti pọ̀ jù fún wa, kí lẹ fẹ́ ṣe? Ní ọ̀la tí governor bá rí tí èrò bíbá yọ, táwọn ìyá wa tó wà hóhò tí wọ́n lead, táwọn ọ̀dọ́ kọrin bọ̀ lẹ́yìn, táwọn bàbá wa náà bọ̀, tó wá lọ governor's office, á béèrè páwọn wo nìyẹn, wá láwọn aráàlú ni. Kí ló ṣẹlẹ̀? Oní Fúlàní jí wọn gbé. At the same time bí tún ń pa wọn. Governor yẹn bí ò bá jáde sí wa, á sá lọ ni, á ní kéèyàn wá represent. Ẹ jẹ́ má jẹ́ tọ̀yìn. Ní ìjọ́ kejì, ẹ bẹ̀rẹ̀ sí ní reaction, because we have gone there to report. But tá a bá jókòó sílé tá à ń pariwo ebi pa wá o, Fúlàní ń ṣe kíní kan o, tó ń jiyàn gbé, tá a tún dáwó tá a kó fún wọn lọ́wọ́ ara wa, wọ́n kàn máa fi wá rẹ́rìn ni. Kódà wọ́n lè prove innocent torí pé àwọn mọ̀ wọn mọ̀ wọn jọ ọmọ tí wọ́n gbé. Ṣáwọn ọmọ tí wọ́n ti ẹ̀ gbé Nàìjíríà débi wọ́n fẹ́ jí wọn gbé? Àwọn ọmọ tí ló ń lọ public school, àwọn ò lọ school bí wọn ò gbé bí. Gbogbo tá à ń sọ, oníkálukú tí mọ́mi ò ti gbé dànù, wọ́n ti lọ wábi jù wọ́n sí lamẹ́ríkà, London, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn ìlú tó settle, wọ́n wà bẹ́ẹ̀ káàkiri ayé. Ẹ̀yin mẹ̀kúnnù ní kẹ́ ẹ máa pariwo. We are their mercy now, their mercy now. Ah, ní choice. Nítorí bá fún wa jẹ náà fún wa jẹ. Ẹ bá ra rice 200 million, ọ̀fẹ́ náà ń gbé wá fáwọn gbogbo governors pátá ibi wọ́n pé bo náà ti ń ronjẹ, ọ̀fẹ́ náà ń kó wá fún wọn. Gbogbo àwọn ìyá lọ́jà tẹ̀rí yẹn ní ló ní remission tí wọ́n lọ remit sí governor's office, governor's house, ọ̀fẹ́ náà ń gbé fún wọn. Gbogbo àwọn ìyá lọ́jà yẹn ni wọ́n ní tán lọ fún ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo ọjà tẹ́yìn pariwo pé ó hàn yìí, kò hàn lọ́dọ̀ tí wọ́n tó ráwọn ò fowó rà, wọn ò fowó rà, ọ̀fẹ́ ló ń dọ́dọ̀ wọn. Ẹ̀yin lẹ́yìn lọ rà á. Iyekíye tó bá pè é hún kò kàn wọ́n bẹ́ẹ̀. Tí pàtó ní kálukú bá dìde, gbogbo àwọn ìyá lọ́jà wa is a tax on them now. Ẹ jẹ́ kí gbogbo àwọn ìyá lọ́jà dìde, kí wọ́n kó àwọn káwọn tó ń tajà lẹ́yìn. Ẹ lọ bá àwọn governors, ẹ lọ bá àwọn ọba, ẹ lọ bá àwọn local government chairman, ẹ lọ report tó ń ṣẹlẹ̀ fún wọn. Wọn ò gbọ́ tẹ́lẹ̀. Don't be violent, please. Kó má jẹ́ pé tipátipá ẹ tí wọ́n no. Ẹ ṣáà lọ nílọ tó ó máa attract attention.
Ńgbà tá Aláké rí páwọn Fúnláyọ̀ Kútì ń bọ̀ tó kó àwọn obìnrin lẹ́yìn, Aláké bẹ́ẹ̀ ikú lè sá lọ ni, ó sá kúrò l'Abẹ́òkúta pápátá ni. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mọ̀ tán, ẹja mi ń rọ́, tó bá jẹ́ rọ́ ni, Aláké sá lọ ni, kò dúró. Ní ìjọ yẹn gangan ló ti announce wípé wọ́n cancel tax fáwọn obìnrin. Kò sójú mi o, but I was told from a reliable source. Tí Fúnláyọ̀ Kútì tó bá jókòó tó ń pariwo nulẹ̀ ẹ̀, ẹni káwọn obìnrin máa san tax, àsan tax, máa sọ bí ọdún 10 wọn ní dá sí. But when she took the bull by the horn, tó cooperate pẹ̀lú àwọn obìnrin, táwọn obìnrin cooperate pẹ̀lú ẹ̀, tí wọ́n kóra wọn lẹ́yìn, táwọn ìyá wa kọrin lọ sáké, lẹ́sẹ̀kẹsẹ̀ láláké change ẹ̀, ó change title straight ni, torí pọ́n ti lọ report fún, kò gbọ́ tẹ́lẹ̀, wọ́n wá lọ report fún sí, ẹsẹ̀kẹsẹ̀ náà ti take step. Bóyá ló dẹ̀jẹ̀ military ló wà governor gbà ẹ̀. Immediately Aláké took step, he went in through immediately and wọ́n take his decision yẹn straight. That very day ni wọ́n ní wọ́n cancel taxation fún obìnrin, pé kóbìnrin má sanwó orí mọ́. Tí wọ́n bá take step yẹn ni, ojú kan náà sì máa wà. Lénìí, ìyà ń jẹ wá, ebi ń pa wá, àwa náà jókòó sí comfort zone náà sọ̀rọ̀. Wàláì, governor wa ò mọ̀, kò gbọ́, local government chairman ò gbọ́, àwọn ọba wa náà ò gbọ́, torí pà lọ sọ fún wọn. Tàwa aráàlú nìyẹn. Now títẹ̀yìn chairman, ẹ̀yin governors àti gbogbo olóṣèlú lápapọ̀, ẹ ṣé o, ibi tẹ́ ẹ bá wà dé àdúpẹ́ o. Ẹ jọ, ipò tí wọ́n yàn yín sí yẹn sà, ipò kẹ́ ẹ máa gbádùn àtàwọn family yín ni sà? Kò tí ì yé èmi o. Ṣé ipò kẹ́ ẹ máa gbádùn àtàwọn family yín ni? Kì í ṣe torí aráàlú lẹ ṣe wà ń bẹ̀ ni. Wọ́n rò pé wọ́n nítorí afọ́jú òun lòjò ṣe máa ń kù. Ó lè má mọ̀ kójó oṣù gbogbo má tó bá rí tó gbé òǹkú wa máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n á lójò fẹ́ rọ̀ ni. Nítorí adití lòjò ṣe máa ń ṣú. Bí ò gbọ́ kójò kù, á ṣàfojú ara ẹ̀ rí kójò ṣú. Nítorí aráàlú la ṣe fi yín sípò kí nǹkan lè dẹrùn fún wa. Ẹ sà, gbogbo àwọn allocations tẹ́ ń gbà yẹn látàbújá, kí náà ní kẹ́ ẹ fi ṣe fún wa? Security vote tẹ́ ń gbà látàbújá, kí náà ní kẹ́ ẹ fi ṣe? Ṣé mọ́tò ẹ̀kan lọ́gbọ̀n tẹ́ máa rà fáwọn ọlọ́pàá náà ní kẹ́ fi rà ni? Àbí tẹ́ ra fáwọn road safety, ó parí, security vote ti parí síbẹ̀. Oṣooṣù náà fún yín. Jíjí gbé tí wọ́n jí àwọn ọmọ wa gbé yìí, kí ni participation ti yín bẹ̀? Kí lẹ̀ ń ṣe sí? Ṣé ó dùn mọ́ yín mọ́ ṣe ń jí wọn gbé yẹn ni? Àwọn ọba ò safe, àwọn aráàlú ò safe, and you are behaving as if everything is okay in this country. Part one ìyà tó ń jẹ wá nìyẹn. Part two ìyà tó ń jẹ wá, gbogbo ọjà tó hàn ìkílẹ̀ ń bá wa ṣe sísà, gbogbo palliative tán fún yín, gbogbo ẹ̀yin gómìnà sílẹ̀ Yorùbá mo bá wí o, àtẹ̀yin olóṣèlú, àtẹ̀yin senator, House of Reps, House of Assembly, local government chairman, gbogbo yín yẹn mò ń bá wí papọ̀ sí i. Ipò tẹ wà yẹn, ṣé ipò tiwa ni àbí ipò ti ìdílé yín? Ṣé nítorí wa lẹ ṣe wà ń bẹ̀? Kí lẹ wá ṣe sí? Gbogbo wa Tinubu la dà lé lórí, but strata ní gbogbo kìíní, different strata olóní state, local government, federal. Oníjọba federal wà, state wà, local government náà dẹ̀ wà. Federal ní gbogbo wa dojúkọ, state àti local government nǹkan, kí ni wọ́n ṣe sí i? Ẹ ṣe nǹkan kan sí fún wa. State governors, ẹ pera yín jọ ní gbogbo state yín, ẹ fúnra yín ní instruction pé let everybody go back and secure their state. Tógùn state governor bá kó Àmọ̀tẹ́kùn jọ àtàwọn vigilante àtàwọn ọlọ́pàá àtàwọn army, tẹ́ fún wọn ní instruction, "I want my state to be safe from Fulanis." Ẹ̀yìn Ọ̀yọ́ State ṣe bẹ́ẹ̀, Ondo State ṣe bẹ́ẹ̀, gbogbo wọn ṣe bẹ́ẹ̀, oníkálukú ṣe bẹ́ẹ̀ káàkiri. Kí lè rò kó má ṣẹlẹ̀? Ọ̀yọ́ ṣe bẹ́ẹ̀, Ondo ṣe bẹ́ẹ̀, Èkìtì ṣe bẹ́ẹ̀, Ọ̀ṣun ṣe bẹ́ẹ̀, Lagos State ṣe bẹ́ẹ̀. Ẹ ti jọ ṣe meeting, gbogbo yín ti jọ ṣe meeting. Ondo àti Èkìtì, àwọn náà jọ ṣe bẹ́ẹ̀. Everybody yín.
Lápapọ̀, Kogi àti Ìlọrin àti Kwara, gbogbo wọn lẹ Yorùbá nìyẹn. Gbogbo yín wá ṣe meeting papọ̀ ní Yorùbá Forum. All Yorùbá state governors, ẹ jọ kóra yín pọ̀, ẹ jọ ṣe meeting pé látẹ̀lé lọ o, ní state wa o, gbogbo tó ń jogun Fúlàní gbọ́dọ̀ stop. Kẹ́ẹ̀dẹ̀ rí sí bẹ́ẹ̀, ẹ rí i pé ọ̀nà máa dí máwọn Fúlàní yẹn, because Ogun State ti take step, ó máa kan Lagos State lọ́wọ́, ó máa kan Ọ̀yọ́ State lọ́wọ́. Àwọn ibi tá a ti border nìyẹn. Ogun State ló wà láàrin. Lagos State take step, Ọ̀yọ́ State take step, Ogun State take step. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti choke Fúlàní, kò síbi tán lè sá lọ. Àárín méjì ni wọ́n máa pa wọ́n sí, gbogbo àwọn Fúlàní ajínipa tí wọ́n wà nínú igbó. Then Ọ̀yọ́ State àtọ̀ṣun àti Kwara, torí pé Ọ̀yọ́ ban, ó ní boundary pẹ̀lú Ọ̀ṣun, ó ní boundary pẹ̀lú Kwara State. Ògbómọ̀ṣọ́ ní the last boundary wọn lọ ní Ọ̀yọ́. Ó dàbí pé Ẹdẹ àbí nǹkan kan, Ìkirè bí nǹkan, as I think, ó ní tiwọn lọ́ṣun náà ti ban ní boundary yẹn wà. Káwọn yẹn náà bá jọ take step papọ̀, Kwara gbé step, Ọ̀yọ́ gbé step, Ọ̀ṣun gbé step, wọ́n á pàdé Fúlàní láàrin, wọ́n á choke wọn pa. The same thing Èkìtì àtOǹdó àti Kogi àti Kwara. Níbo ni Fúlàní fẹ́ gbà nílẹ̀ Yorùbá? Well, a kàn máa rí pé ṣe la máa get rid of them, but everybody are feeling unconcerned. Gbogbo yín ẹ̀ ráyè tiwa. Àwọn tá a rán lọ National Assembly, mọ́tò 200 million ló kàn wọ́n, ìyẹn ni wọ́n bá kiri. Ìyàwó bá jara àlùpà, they are less concerned. Then kẹ́pa àwọn ìyá lọ́jà, kẹ́ bá wọn ṣe meeting. Gbogbo yín pátápátá lẹ gba palliative lọ́wọ́ federal government. Gbogbo yín ni wọ́n fún ní 12.5 billion. Kí lẹ fi ṣe? Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwa tá a dìbò fún yín ni, kẹ́ ẹ pè wọ́n, kí ni nǹkan tá a lè ṣe, báwo lọjà ṣe lè wálẹ̀? Bẹ́ẹ̀ máa subsidize ẹ̀ ní ayé military kan ti ṣe bẹ́ẹ̀ rí nígbà ayé austerity, tẹ́yìn èèyàn bá rántí. Kódà níbi tí yàrá jẹ wá dé, a tún dáṣọ austerity pàápàá tá a wọ̀ sọ́rùn. Barrister tó fi kọrin austerity, austerity, gbẹ́rù rẹ̀ kó máa lọ, austerity measure o. Nígbà ayé ológun, ìyà yẹn jẹ Nàìjíríà débi pé austerity là ń pè gbà yẹn. Sapálẹ̀ yìí ń pè sí, austerity ni wọ́n ń pè gbà yẹn. A dẹ̀ borí ẹ̀, a padà yọnu ẹ̀. Kí lẹ̀ ń ṣe sí? Ẹ ṣe nǹkan kan, ẹ̀ ń wò wá ní àwọn northerners, àwọn yẹn ṣe dáadáa sáwọn èèyàn wọn. Ẹ à ń rí wọn, à ń rí gbogbo tó ń fún wọn. Ẹ fà wálẹ̀ síbí, ìyà ń jẹ wá. Ẹ̀yin olóṣèlú wa, ẹ disappoint wa. Ó yẹ kẹ́ ẹ dìde. Tẹ̀yin olóṣèlú nìyẹn. Now, ẹ̀yin traditional institutions, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, wọ́n ní yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọ̀rúnmìlà. Báwo ni Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ẹ̀yin ọba wa, ẹ bá lórí ohun gbogbo mọ́ o. Kódà ẹ bá débi pé ẹ fẹ́ bá lórí nǹkan kan. Kódà yíyẹ tó yẹ kẹ́ ẹ fi fò sábà, ó ti tú. Bóyá làárọ̀ bá kankan tó níyẹ̀ lápá mọ́, ká bá sọ pé ẹ fẹ́ bá lórí nǹkan kan, ẹ bá lórí anything mọ́. Ah, ṣé bẹ́ẹ̀ lẹ́lẹ́ bá lórí ohun gbogbo? Ẹ̀yin lọ bá tó ń pè yín lálẹ́ bá. Kí ló dé tẹ́ kó gbogbo àwọn tẹ́yìn náà mọ̀dá lágbára lágbára lu yín jọ pé ó ti dójú ẹ̀, ó yá, Ọ̀ṣọ́run Ṣàmù kinní kan, kẹ́ ẹ pé gbogbo wọn jọ, kẹ́ ẹ bá wọn ṣe meeting ní state by state? Ẹ̀yin lẹ fi kí ló orúkọ ẹ̀, kí ló yẹ tó yẹ jẹ oyè wo ni mo gbàgbé orúkọ oyè Gani Adams ààrẹ. Ẹ̀yin lẹ fi jẹ́ ààrẹ. Kẹ́ ẹ pè sáàrin ààrẹ, ogun tó dé yìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ó lóun retí kẹ́ ẹ pa òun láṣẹ, is correct. Jẹnikẹ́ni pè nú ẹ̀yin ọba, ṣebí ń tẹ́ ṣe fi jẹ́ ààrẹ nìyẹn. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, ṣe ló yẹ kí gbogbo yín pera yín jọ. Yorùbá ní àgbààgbà tó jẹ̀ṣẹ̀ bí ẹ pera yín jọ. Àwọn àgbààgbà kan gbọ́dọ̀ jókòó nínú wedding. Àwọn àgbààgbà yẹn Ni wọ́n máa rí sí ọkọ àtìyàwó ńgbà tí wàhálà bá dé. Nígbà tán bá jókòó yẹn, wọ́n á ṣẹ́ obì báyìí fún gbogbo wọn, wọ́n á jẹ. Ní Yorùbá ṣe máa ń pòwe pé ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ̀ṣẹ́ bí ìjọ yẹn, ẹ pera yín jọ o, wedding ti dàrú o. Ló ṣẹlẹ̀. Ẹ̀yin ọba wa, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ dá sí bẹ́ẹ̀ ṣe dá sí nígbà ayé Sunday Igboho, tẹ́ ẹ panu mọ́, aburú ẹ̀ lẹ ti rí. Ìyà ìdákẹ́jẹ́jẹ́ yín gbà yẹn ló ń jẹ ọ̀run ọba wá sìn. Mẹ́ta tó lọ, ṣe é rò pé mẹ́rin ó ti di mẹ́rin? Ṣe é rò pé Fúlàní stop ni? Wọ́n fi yín kaskọ́ọ̀sì ni, torí wọ́n ti wo ọba institution lẹ̀ Yorùbá, wọ́n ti wo institution ọba lẹ̀ Yorùbá, wọ́n ti rí i pé kẹ̀kẹ́ fù lásán ni. Àwọn náà wo social media, wọ́n rí gbà tó bá sọjọ́ wá command yín, ẹ dìde jókòó. Ẹ mọ̀ pé gbà yẹn làwọn ọba Yorùbá ti tẹ́. Ìgbà yẹn ní ìgbà yẹn lẹ ti announce fún gbogbo ayé pé ọba institution in Yorùbá land is just a film, ordinary film lè show, kò ń ṣọ̀rí jìnnà ọba mọ́. Ẹ yàtọ̀ sọ́ba tíátà, kò fẹ́ẹ̀ sí yàtọ̀ mọ́. Ọba tó ń jẹ́ ń di tíátà, ọdún Adékọ́lá gbé adé sórí, àwọn náà máa ṣe kábíyèsí fún ẹ̀ẹ́sì, kò tó ẹ̀ sí yàtọ̀ mọ́ nú yín. Àníkan gbódìndí adé ó gbé sílẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ ṣú ẹnu social media. Adé orí ó mú rògbẹ̀rẹ̀ ó jù sí gbégbà tí ó mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ̀ṣọ́ lọ pè bí ni ṣọ́sọ̀ túmọ̀ adé fún ni. Láyé àtijọ́, ọba ò gbọ́dọ̀ rínú adé báyìí, agbẹ̀mí mi ìjọ yẹn ni. Ọba àti ìgbà akọ́wọ́ inú adé náà á tún fàtẹ́gùn sí kó tó dé sórí. Ẹ̀rí lẹ́ẹ̀kan ti yàtọ̀. Ọba oníṣàwámà, ọba tó lọ party, tó lọ birthday, tó lọ ṣe kí ló ń pè, àwọn MC tó MC party, àwọn lọ ṣe MC ní party. Ọba tó ṣe 40 years, tó ṣe 50 years, àwọn náà máa ka ẹyẹ di cake yẹn mú wàá odindi ọba aládé. Ìta sọba dàlẹ́ Yorùbá nìyẹn. Ẹ mọ̀ pé Fúlàní yẹn ti ṣọ́ wa. Tẹ́ ẹ bá fẹ́ tún bẹ̀ ṣe, ẹ pera yín ní lọ́balọ́ba, ẹ pera yín ní lóyèlóyè, ẹ pé àwọn tẹ́yìn náà mọ̀ pé ọ̀tọ̀kùlú ni wọ́n nílùú tí wọn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ pè wọ́n jọ, ẹ ṣígun fún wọn. Gbogbo inú wa ó ti dà ìwọ̀ fún gbogbo Fúlàní. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ṣígun fún wọn. Gbogbo tó bá nídìí ẹ fún wọn. Ẹ̀yin lọ́ba, ẹ̀yin lọ́ba lẹ́bá lórí gbogbo nǹkan. Ẹ pé gbogbo àwọn tẹ́yìn náà mọ̀ pé eléyìí, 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 Lisa Ṣàmù kíní kan gbọ́n tẹ́ ń joyè, tó ń joyè awo dáadáa látẹ̀mọ̀ pa ilé náà alágbára. Ẹ pé gbogbo wọn jọ́lẹ̀ Yorùbá. Wọ́n ti kú tán ni? Tí wọ́n ti kú ni? Àràbà ní Òṣogbo sáṣì wà ń bẹ̀, Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Ẹ pé gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ jọ. Ẹ pé ẹni tẹ́ fi jẹ ààrẹ, ẹ pé kókó gba àwọn OPC. Ẹ ṣígun fún wọn. Gbogbo onúgbò wa o, àfẹ́ rí Fúlàní kan bẹ́ẹ̀ mọ́. Ó ti da ìwọ̀ fún Fúlàní. Àwọn igbó kan wà látijọ́, igbó àìwọ̀. Ẹ sọ gbogbo igbó ilẹ̀ Yorùbá, ẹ sọ di ilé igbó àìwọ̀ fún gbogbo Fúlàní. Wọn gbọ́dọ̀ wọlé mọ́. Ẹ fẹ́ rí Fúlàní kankan mọ́sẹ̀. Àtàwọn àtẹran wọn ti dé wọ gbọ́dọ̀ wọnúgbó wa mọ́ kiri. Ẹ̀yin ẹ wá ṣe bẹ́ẹ̀ fòṣù kan kẹ́ wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Bẹ́tọ́ba náà dà, lọ́ba tó fẹ́ pàṣẹ dà? Gbogbo yín lẹ feel of concern, gbogbo yín lẹ ṣe bíi pé kò kàn yín. Ìlú kò kàn mí tẹ́ lù fún Sunday Igboho, ó ní gbogbo yín ti ń padà dó yẹn tẹ́ ń rí yẹn náà. Òun náà fi yín lánàá kọ̀ọ̀kan tẹ́ ń rí yẹn. Kò ní dá fún yàrá ìyá Fúlàní tó ń dé tó ń wá halẹ̀ mọ́ àná ọ̀pá kan sórí àpèrè. Ẹ̀rí wọ́n ti, oh God. So àwa mẹ́tẹ̀ẹ̀ta, àwa institutions mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, ẹ̀bi tó ní kálukú ni mo fún yẹn. Ọdún ọba aláyé tó escape Fúlàní jọ́sí, mo rí àwọn nǹkan kan, gbèsè kan tí wọ́n gbé nínú ìlú wọn. Yes, ara tí mò ń sọ nìyẹn. Irú ìgbésẹ̀ yẹn, gbogbo àwọn ọba náà ló yẹ kán gbé nínú ìlú káàkiri káàkiri. Ẹ ilẹ̀ Yorùbá ò ṣe lẹ̀kan téèyàn kan máa déédéé wọ̀ tó máa máa tẹ̀ bàṣubàṣu gbà kan. Ṣó ẹ ti gbàgbé ní ẹ̀yin bàbá yìí? Ah, Ìgbòho, ibikíbi tó bá wà, Ọlọ́run á máa bá mi dunnú sí ẹ o. Wàláì, orí ọmọdé, orí àgbà ńlẹ̀ Yorùbá tó o nífẹ̀ẹ́ sí, Gbogbo àwọn tó tara ẹ̀ jáde, wọn ò ní kún kékeré wa gbádùn wọn. Ó rèé o, ó ń sọ tó o, àwa la gbọ́. Barrister ó ní àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Ó lọ o, kò dẹ̀yìn bọ́ o. Kinní kan lọ nílẹ̀ yìí o, kò dẹ̀yìn bọ́ o. Ó yá, orin tí ó yẹ kí Ìgbòho máa kọ́ sí nìyẹn. Gbà wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Ọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Ó sọ tí ọmọ yẹn forí kó, ó forí kó, ó forí kó ó. Àwọn nǹkan ní ẹ̀ lọ sí déní, mi rò pé wọ́n ti ṣe account ẹ̀ déní. Account tíjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé, bóyá náà tí ì ṣí. Nígbà tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan yẹn, àárọ̀bá kankan tó jà fún tí Fúlàní ẹ̀dẹ̀ lè bá wọn dánwò ẹ̀wò ní north. Ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀rí tó ń ṣe fún kí náà pé arìndín ti bí tó ń gbé lọ́dọ̀ àwọn Miyetti Allah Bódèdò. Ṣe rí wọ́n yẹn fohùn lẹ̀? Ó máa tó ẹ̀rí báwọn ọba wọn máa tó dá sí ọmọ bóyá tẹ̀sí lọ bá Tinubu gan lábẹ́lẹ̀ tá ní táwọn mọ̀. Ṣe bá la máa publicize nǹkan wa? Àwọn kì í publicize nǹkan wọn, they do it underground. Ẹ kàn máa ní kí wọ́n máa execute ẹ̀ ni. Ẹ mọ̀ bóyá àwọn lọ́balọ́ba wọn ti ń lọ bá Tinubu pé ọ̀gbẹ́ni gbé ọmọ wálẹ̀. Ẹ ìbọn báwọn ṣe máa ń ṣe ń tiwọn nìyẹn. Kò sọ́ba kan, àfàwọn bíi méjì mẹ́ta la rí tán dẹ̀ dìde ndí. Àní wọ́n wá gbé ọba kan látòdìdí, bóyá Ọ̀ṣun kọ́ lọ́ba yẹn wà ní Kútà, àbí ó dàpọ̀ ọba Kútà. Wọ́n dìdí wá gbé látàbújá torí pé ó support Ìgbòho. Àwọn ọba bíi méjì mẹ́ta la rí tí wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn fatafátafátá. Adẹ̀rí governor ẹyọ kan, Akérédolú. Gbogbo àwọn tó kù dé fílọ̀ kan sá ó la rí. Ó mọ àwọn tẹ́mi fẹ́ sọ láàárọ̀ yìí tí mo pe àwọn institutions mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ pe àwọn aráàlú tí bàtà Yorùbá ní ẹni tẹ́gùngún lẹ́sẹ̀ ló máa ṣe láńkáláńká ta lábẹ́ lọ. Àwa náà ṣáà ti ṣe láńgbáláńgbá ta lábẹ́ lọ ṣá. Ṣáwọn alábẹ́gùn gan mọ̀ pé ẹ̀gúngún wa lẹ́sẹ̀? Ṣáà jẹ́ káwọn ọ̀jọ̀ba mọ̀ pé ebi ń pa wá? Ṣáà jẹ́ káwọn lọ́balọ́ba mọ̀ pé à ń jìyà? Ṣáà jẹ́ káwọn òjòyè mọ̀ pé security ò sí mọ́? Àwa la máa lọ fẹ̀nu ẹ̀hónú hàn láì kò ṣe báyìí, irọ́ là ń pa. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn olóṣèlú wa tá a yàn, kí ilẹ̀ ṣe sọ̀rọ̀ wa? Àwa la sá fún yín mandate. Dẹ́ni ẹ̀yìn ọba wa ń kọ́ nílùú. Mo sọ lẹ́ẹ̀kan pé ní ìlú ọba aláyé wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan. Ẹ jẹ́ ká wá àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ṣe rí ìmáṣó àwọn nǹkan ìfáwọn Fúlàní yẹn, ó máa ń fa àwọn náà máa ń ṣó aburú táwọn bá ṣe wá yìnbọn wá gbébọn ká ẹ lè máa bẹ̀rù àwọn. Irú àwọn nǹkan báyìí ló yẹ ká máa ṣó kí wọ́n máa mọ̀ pé ẹ nílùú báyìí má débẹ̀ o, wọ́n ti gbé gbèsè báyìí o. Tá a bá kán bá bẹ̀rẹ̀ sí ní gbé gbèsè yẹn, kò burú tá a bá ṣú ẹ̀ káwọn náà máa wò pé a ti gbé gbèsè báyìí, tán bá bí yín kú ẹ̀ wọbẹ̀. Bá mi ṣó nǹkan ṣe.
Àgbàgbà o, bàbá àgbègbè dàgbà. Àgbà èèyàn bí lómi o, ebi méjèèjì náà, òrùlé níka o, pẹ̀lú bá ti káàkiri ní ojú. Àgbàlagbà ìdúró kíá o, ìgbà ògbéga ìdúró kíá o, alẹ́ ìdúró kíá o, àjáde àdájé gbà o, àgbàlagbà èèyàn bí o, ó nǹkan èèyàn bí, ara lè mú bí kọ̀ọ̀kan kí o, èsì ìlú àwọn. Àgbà ọgbọ́n o, alálẹ̀ náà ń dà lára, alẹ́ ọgbọ́n o. Lọ́nà àbúrò àti sọ̀nà ìlú kábíyèsí la àtàpá bẹ́ẹ̀ náà ṣàpèrè tó ń kọ́ ṣàpá. Ìṣúná ní kọ́ ṣàpá. Láti dé àdó Òǹdó, láti dé àdó Ìbàdàn, láti dé Èkó, délé Haúsá. Kété bí ọba ti àpáta ní kọ́ ṣàpá. Alálẹ̀ kọ́ tó ṣàpá. Torí àṣàpá náà ṣàpèrè. Ògùtọ̀gbọ́n bá ṣe sòwúrọ̀ ra ìrìn tẹ̀lé. Àlọ́ rámirámi bẹ́ẹ̀ lè rí ẹ̀rọ àbọ̀ rẹ̀. Gbogbo náà pátá ní kọ́ faṣọ yìí.
Títí wọn bàjẹ́.
Àṣẹ.
Abẹ̀bẹ̀ ọ gbọ́dọ̀ ọmọra fẹ́ ló dalẹ̀ mọ́jọ orúkọ ajagun dalẹ̀.
Àṣẹ.
Mọ́jọ láti kú yàbá o.
Àṣẹ.
Mọ́jọ ṣiṣẹ́ o.
Àṣẹ.
Mọ́jọ jàkúbá.
Àṣẹ.
Mọ́jọ tọ̀nọ̀rá ìmọ̀jọ kúrò o.
Àṣẹ.
Ṣe lọ.
Àṣẹ.
Tọ̀nọ̀rá lọ.
Àṣẹ.
Lílá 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 ayé kára ìkùkùrù ńlá dásìkì ìjọba akíbi.
Àṣẹ.
Ìjọba akíbi.
Àṣẹ.
Gbogbo náà kọ́ báyìí sọ̀nà mọ́jọ gbọ́ra pa o.
Àṣẹ.
Mọ́jọ jẹ́ o.
Àṣẹ.
Mọ́jọ dúdú kò.
Àṣẹ.
Àtọ̀gá rẹ mọ́ mọ́jọ jẹ́ o.
Àṣẹ.
Ìjà ní lọ síwájú o.
Àṣẹ.
Ìjọkọ̀rọ̀ balẹ̀.
Àṣẹ.
Ọ̀nà mọ́jọ lọ jókòó o.
Àṣẹ.
Mọ́jọ lọ jókòó o.
Àṣẹ.
Ọmọ ìjà bẹ́ẹ̀ ìbá dúró bẹ́ẹ̀.
Àṣẹ.
Mọ́jọ lọ jókòó Ọjà rẹ ìgbádùn ara o.
Àṣẹ. Àṣẹ. Kábíyèsí Ọlọ́run Olódùmarè ṣáájú ohun gbogbo, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ojúbà rẹ o. Kábíyèsí ayé, ojúbà Ọlọ́run Olódùmarè ṣáájú ohun gbogbo, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ojúbà rẹ. Akíkàwé, ojúbà rẹ lónìí. Alára Adétìbá, ojúbà rẹ lónìí o. Ègbà tí wíwí lónìí kí n jẹ iṣẹ́. Kábíyèsí, wà mọ́ páwo, wà mẹ́rin tóbi kòròkòdó ayé àlù fún ọjọ́ wà kú ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ àgbówó orí tẹ̀bẹ̀rẹ̀ wà gbó wà tọ́ wà kọ́ra wà kọ́ adébúté ire àsìkò ìtẹ̀rẹ̀ ẹ asọ́sọ́ asasọ́lá asasọ́mọ asasakùbọ́lẹ̀ ọ̀rọ̀ èrùkàbọ̀yàbọ̀ kì yóò ká yàgbé ká mọ́lẹ̀ o. Orí burúkú ní iṣẹ́ tí a o. Kòròkòdó ayé ní lù fún ọjọ́ ọba kẹta la ọjọ́ ọba tí lù lọ́dún adébúpa kẹrẹ́kẹ́ láwùjọ ọlọ́fẹ́ pàkẹ́rẹ́ tẹ́ wọ́n ní tẹ́ o. Wọ́n ní tẹ́ ní alẹ̀, wọ́n ní tẹ́ ní àná láàrin ọmú torí ọ̀ ẹ̀ka rí ẹ̀sẹ̀ ìlàsẹ̀lẹ̀sẹ̀ ìkànnà ọ̀rọ̀ ayé ní ká o. Òṣèré yà lù fún ọjọ́ tó bá dé láyọ̀ àbọ̀ láyọ̀, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀, ìlérí alọ́rọ̀ aṣẹ́lẹ̀ ayé lọ ọgbọ́dé lọ ọkọ̀ ẹ̀bọ̀ láyọ̀ àtàláfíà wà mọ́ bójú ọmọ bójú kó la bójú kára ẹ̀ká òkú òkú adébúté ire ìjọba èbúté ire lọ kó adé o. Àsìkò ìtẹ̀rẹ̀ asase o, àsìkò ìtẹ̀rẹ̀ asasọ́lá, àsìkò ìtẹ̀rẹ̀ asasọ́mọ, àsìkò ìtẹ̀rẹ̀ asasàkùbọ́lẹ̀ ọ̀rọ̀ èyí ò yẹ kó rẹ dúró lọ́nà kó wíṣẹ́ lọ́wọ́ ṣẹ̀bùrú rẹ. Ìjọba ẹ̀ máa ṣẹ̀bùrú omi ọ̀dẹ̀nẹ̀ domi ìjọba ọdọ́ rẹ lónìí o. Ọ̀sán ìdúró tètè aláṣẹ ọ̀run o ọ̀pẹ̀lẹ̀ṣẹ̀ olúfẹ̀ gbogbo onígun tako sẹ́bọ wí kọ́mọkọ́mọ lẹ́gbẹ́ náà ìjọba wàràwàrà lọ́mọdé bọ́ pèsè sí lẹ́gbàá ọ̀nà gbà oníṣègùn ara gbíjọba náà tí wọ́n yan yé ni lọ́lọ́yàn ọ̀run ewu arúgbó kọ́dún bẹ́ẹ̀ ni kòkòrò ní bolóko dìgbàro àtàbùnitọ́ káànù mú ntọ̀gà ẹ̀rọ kọ́ bá tẹ ta àkàtà rẹ̀ ní sùkúìsì kò gbọ́dí kúrò ní ẹyẹ kẹlẹ̀ gbọ́ngbó di ọ̀run mọ̀ èjì ọmọdé bá tẹ ní làbẹ́ làbẹ́ tó mi ti jẹ̀nẹ̀ báyìí bọ̀ tí kìtọ̀ kan bẹ́ẹ̀ ní jẹ́lù kò lẹ́sẹ̀ níbikíbi kan báyà bẹ́ẹ̀ káyé kẹ́ ṣẹ́bùrú rẹ̀. Lọ kó sọ kọ́ dọ́ni ká ẹ̀ wá ẹ̀ wá bẹ́ẹ̀ ni kọ́ dọ́ni ká ẹ̀ wá kọ́ yọ̀mú kọ́ bọ́ sọ́ kọ́ bá kọ́ bá mọ́mi lónìí kọ́mi tẹ̀ mú wọn. Ìjíjẹ náà jẹ lónìí kò jẹ́ ká pọ́n lórí omi náà tọ́sọ̀rọ̀ lónìí kẹkàn lọ́ra torí ọ̀kọ̀lẹ́ ló gbani mọ́tàrí kan wóró kòkó ló lè rẹ̀ nọ́mọ́ pa ẹjọ́ ọ̀nà ìpele níbikíbi kan báyà bẹ́ẹ̀ mọ́tàrí kan náà lómi kẹjọ rí ọmú ẹ kẹ bàjẹ́ lọ́ra kórìíra kẹ gbàbọ̀dì kí ìjọba kẹ gbèdì kórìíra kẹ gbàbọ̀dì kí ìjọba kẹ gbèdì kọ́lá alákan ní fẹ́ já wọn lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ máa sáàbù ní fẹ́ já bẹ̀yìn kọ́rọ́bìtì kọ́rọ́bìtì ọdún àfọ̀jù pẹ́ wà bíbí iná lẹ́kọ̀ọ́ lè ní ṣe ọ̀yá pẹ̀tẹ́ pèròpọ̀ ebi lábà sọ ebi lábà ìjọ mi lẹ́kọ̀ọ́ fọ́dà òbí tó di àdá ẹgbẹ́ bá ṣubú ṣe wọ lára ní Adétíba ewé abẹ́bí sọ bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ bí jí lọ́dún tó bá alága bá kábẹ́jọ pa ọ̀dà alákọ̀ọ́bá tẹ bàrí kọ́tọ́jú mi balẹ̀ mọ́rí bá ti borí jàdó àgbàdo mi kọ́ni kọ́bá ti dùn màlúù amórí ọ̀rá rẹ̀ kí ìyá ọ̀tá rẹ̀ tẹ̀rù ṣú lónìí ọ̀gọ̀ọ̀gọ̀ ṣé kí bá máa ṣàwọ́ pa ọ̀kọ̀ọ̀kan ọ̀tá lè yẹ lọ́rùn rẹ o apági oko ọ̀pọ̀ òfẹ̀ kó bá wa pa kan dànù apági oko kẹ bá bọ̀ pọ̀tà olé kẹ bá pọ̀tà òde kẹ bá pa wọn níṣẹ́ ní afàmọ́ níṣẹ́ ní àṣetètè bá ní dárò ọmọ ìjọsìnú ti tọ́sùn fún jáde kẹfọ́ kẹ bọ́ dúró gbolẹ̀ òkúta ayé kẹ bọ́ dúró gbolẹ̀ fún kí tí ọ lè sùn kí èsì tí ọ lògùn kọ́run kọ́mọdé kọ́nà kọ́ mọ̀ bọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ rí o bẹ́ẹ̀ lọ́rẹ́ ké bẹ́ẹ̀ ni kẹ́ rí bẹ́ẹ̀ làgùtọ̀ ẹ̀fọ́ ẹ̀ka àwùjọ ní kẹ́ ṣẹ ọba ní àṣẹ kábíyèsí o.
Ìṣeun o, ayé òun ni o.
Àṣẹ.
Ẹ àti wí àṣẹ, àṣẹ ni. Àti wí àṣẹ, àṣẹ ni.
Àṣẹ.
Àti wí àṣẹ, àṣẹ ni.
Àṣẹ.
Àṣẹ ọ̀nà mi jógbó.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ òrùn lòrùn mi kọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ olórí gbogbo ní mi fagirẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀.
Ẹlẹ́rìí lákọ̀ṣẹ́.
Mi pàṣẹ olóòbá rẹ̀. Àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí alára.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ.
Àwọn ará ìlú Alára, lẹ́yìn tí ọba wọn tí Ọlọ́run kó yọ ní inú jàǹbá àwọn Fúlàní, àwọn aráàlú wá dìde, wọ́n ṣe ìwúre fún ìlú, bákan náà fún ọba. Wọ́n dẹ̀ ṣe àwọn tó yẹ kán ṣe sílùú ní ètò ààbò. Bẹ́ẹ̀ ni n tí wọ́n ń pè ní cooperation, Láàrin aráàlú rè sí ọba. Nísìnyí náà, mo mọ̀ pé àwọn ọba wa ti wá wà concern sí. Concern yín yẹn, má jẹ́ kó jáàrin ẹ̀yin nìkan. Ẹ jẹ́ kí ìjọba mọ̀ wípé kò sí ààbò nílùú mọ́. Ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀ kíjọba lè gbé ìgbésẹ̀. Ẹ̀yin súnmọ́ bàjẹ́ àwọn aráàlú lọ, ẹ súnmọ́ ìjọba ju aráàlú lọ. Ẹ̀yin ọba wa, ẹ kóra yín jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Association àwọn ọba ilẹ̀ Yorùbá tẹ́ máa ń ṣe yẹn, ẹ lọ bá Tinubu, ẹ lọ bá àwọn governors yín, ẹ lọ bá wọn ṣe meeting. Kí ni program tí wọ́n máa ṣe tí ìlú tó máa táàbò máa fi wà? Then àwọn èèyàn yín ń kígbe bí ń pa wọ́n. Kí ni ìjọba fẹ́ ṣe, àtijọba state àtijọba àpapọ̀, kí ni wọ́n fẹ́ ṣe tí ìdẹ̀kùn máa fi báráàlú? Kò sí ní tó burú o bí aráàlú bá rán yín, rán ẹ̀yin ọba síjọba, torí ìjọba jọ lẹ́yìn méjèèjì. Ẹ̀yin lẹ́yìn súnmọ́ wa bíi pátá. Yorùbá ní tó kángun sára náà pè ní jẹ̀pẹ́. Ẹ̀yin ní jẹ̀pẹ́ tiwa tẹ̀ súnmọ́ wa, ẹ̀yin náà là á ràn sí wọn. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ìnira yẹn pọ̀, ebi dé o, ebi ń pa wá. Bákan náà, kò tó wá sí ààbò rárá. Wọ́n bá jí wa láwọn ọmọ gbé, kí níjọba fẹ́ ṣe fún wa? Wọ́n ní ká má fún Fúlàní ní ransom mọ́. Kí làwọn wá fẹ́ ṣe láti fi gba àwọn ọmọ wa tán gbé lẹ̀? Fọlárọ̀mí Abdulmugni àti ìyàwó àtọkọ tí wọ́n gbé ọmọ náà lọ́dọ̀ wọn, gbogbo wọn wà nígbèkùn Fúlàní báyìí. Kí ni ká ṣe? A ti dáwó dáwó dáwó, owó ti fẹ́ tán bí a ti mú ẹlòmíì, gbogbo owó oṣù ẹ̀ ló ti fi dáwó tán. Kí ni ká ṣe o? Fúlàní láwọn ò gba 50 million, wọ́n láfi kó pé 100 million. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a ṣẹ̀ pa 50 million láti November last year. Ṣé tá a bá tún ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáná 50 million sí, ṣé kò ní di December yí àyíkí mi tó pé ṣọ́ọ̀tì ní pa àwọn ọmọ yìí? Ojoojúmọ́ ni wọ́n lù wọ́n, ni wọ́n yọ wọ́n, ni wọ́n ń yọ part ara wọn díẹ̀díẹ̀. Wọ́n ti ní báwọn ó ti yọ tọ́nù tí wọ́n fi kú. Báwo ni wọ́n ṣe ní kú? Ìjọba, ẹ gbà wá o. Ìyà ń jẹ aráàlú, ebi ń pa wá. Ẹ gbà wá o, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè. Ohun tí mo ní kí n tún pè wá sákìyèsí rè láàárọ̀ yìí o, kó tó di míì tẹ́ẹ̀tún wò títí alẹ́, kó tó tó gbà náà láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.